الحمد لله حمدا طيبا احترام لنعمه ببقاء في جسدي. الحمد لله الذي هدانا لهذا. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tó dá wa sí, ọba ní káwa ó ṣẹ́kù sójú ọ̀nà Islam. Bíbẹ lójú ọ̀nà Islam wa, Ọlọ́run ló yẹ kò yẹ ẹnìkọ̀ọ̀kan wa báwa náà ti wà ń bẹ̀. Nítorí pé Ọlọ́run ní fi ẹ̀dá tó bá fẹ́ mọ̀nà, ẹnìkan ò lè dọ́nà mà tí ń jásí pé náà ni tọ́lọ̀ ń sọ fún Ànábì wa Muhammad. Ọlọ́run ní rẹ̀ ànábì, innaka la tahdi man ahbabta walakinna Allah yahdi man yasha wa huwa a'lamu bil muhtadin. Àṣẹ kìí ṣe fúnra wa la dọ́nà mọ̀, ó wu Ọlọ́run ló fi wá mọ̀nà. Tá a bára wa lójú ọ̀nà Ìsìláàmù, ẹ̀ wá jẹ́ adúpẹ́ fọlọ́run ọba.
Alhamdulillah.
Tó bá ṣe pé mímọ̀ ṣe wa kọ́ làwa fi bára wa nínú ilé olóore, nínú ilé aláyọ̀ yìí, ẹ jẹ́ adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Èyí máa ń wu ẹlòmíì náà ṣe láti ṣe Ìsìláàmù, ó ní bẹ́ẹ̀ tí máa ń tẹ̀ kírun náà ni, ó ní òun ó ní òun lára láti ṣe, ìjà fọlọ́run ò fi rọ̀ lọ́rùn.
Allah.
Àwa tọ́lọ́run wá fi rọ̀ lọ́rùn, kì í wá ṣe mímọ̀ ṣe tàwa náà, ó wọ Ọlọ́run pé ká máa bẹ lójú ọ̀nà ẹni, Ọlọ́run máa mú wa kúrò ń bẹ̀.
Àmín ya Allah.
Akí Ọlọ́run tó nígbà.
Allah.
Akí Ọlọ́run tó ní ọjọ́.
Allah.
Akí Ọlọ́run tó ní ọdún.
Allah.
Akí Ọlọ́run tó ní oṣù.
Allah.
Àfi kíkíkí Ọlọ́run ọba tó ní ọ̀sẹ̀. Àfi kíkíkí ọba tó ní gbogbo ọjọ́ ayé.
Allahu Akbar.
Àfi kíkíkí ọba tó ní wákàtí, ọba tó ní ìṣẹ́jú. Akí Ọlọ́run lórí iṣẹ́ tí ń ṣe lórí ẹnì kọ̀ọ̀kan wa.
Allah.
Lákòókò tá a lérò, a fẹ́ sùn, orúnkún ojú kálukú wa, àmọ́ ńgbà tó rúra wa lọ kò sẹ́dá tó mà. Nínú ètò Ọlọ́run, àwa kan sùn lánàá, àwa kan jí lónìí, àwa kan sì jí sálì kìyàmà.
Allah.
Nínú ètò Ọlọ́run, inú àwọn kan dùn lénìí, inú àwọn kan sì ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́.
Allah.
Nínú ètò Ọlọ́run, òjò ń rọ̀ níbì kan ń jẹ́ bànújẹ́ fáwọn tí ń rọ̀ fún. Àwọn kan sì ń sunkún páwọn ò tí ì rójò láti gbọ́ ọlẹ̀ òní tì mọ́.
Allahu Akbar.
Ọlọ́run ọmọ ẹ̀kú ètò rẹ̀. Ọba tó tó ayé ẹlòmíì bó ti wó sì tú ọ̀rọ̀ ẹlòmíì bí ò ti dùn mọ́. Ọba tó wá tó ayé mi rẹ̀ pa bára wa lórí Ìsìláàmù, a sì bára wa lójú ọ̀nà, ẹ̀jẹ̀ adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Bó bá ṣe léyìn náà la lọ fi jábọ̀ fọlọ́run tọ́lọ́ ń jẹ́ arímúdélé àti kú oríire. Akí Ọlọ́run tó ní wá tó lọ́nà. Akí àwọn tó rí ọ̀nà tí ó bọ̀nà jẹ́.
Allah.
Látòrí ànábì wa Adam, ànábì wa Ibrahim,
Alayhi salatu wassalam.
ó fi wá kárí gbogbo àwọn ànábì Ọlọ́run fún wa lọ́dọ̀ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn kan náà nínú àwọn ànábì Ọlọ́run náà tó já sí pọ́nà tí wọ́n rìn gan, àwọn náà tún máa lọ bẹ lọ́run lọ́jọ́ gbẹ̀ndà kí á mọ̀ pé tọ́ Ọlọ́run, ọ̀nà táwa rìn yìí àmọ̀ pé kò kúnjú òṣùwọ̀n tó. Àsọlọ́n fẹ́ràn Ànábì wa Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fi ní kó rí ọ̀nà Ìsìlámù tọ̀, lọ́lọ́run fi ní kó máa bẹ́ nù Ìsìlámù, Ọlọ́run fi ní kó já sáájú nù Ìsìlámù, Ọlọ́run fi ní kó jẹ́ olóríire nù Ìsìlámù.
Allah.
Ewa ń jásí pé gbogbo ẹni ó rí ànábì tí ń kírun àtẹni tí ó rí ànábì tó náà ń kírun, àwọn kan bá ànábì wọ́n ń kírun, àwọn kan bá ànábì wọn ò kírun, àwọn kan bá ànábì wọ́n ń gbàwẹ̀, àwọn kan bá ànábì wọn ò gbàwẹ̀. Àwọn tá a wá bá ànábì tá a rí ànábì rí, táwa náà wá wò pé tá ànábì ṣe làwa ló máa ṣe, àkìrà wa kú oríire.
Alhamdulillah.
Ó ṣòro kásáájú kan ó mọ́tò ó sí nílé ká tó rí díẹ̀ dìmú. Ẹ gbọ́ dáadáa.
Allah.
Nígbà tí ò bá sọ́ba nínú ilé ń jọ́ míì, ìjòyè ó sì máa pàṣẹ ọba.
Wallahi.
Àmọ́ àṣà tánàbì filẹ̀, kò sẹ́dá kan tó ṣe kíni tó lè yí Àwa tá a dé ní sánmà ní ìlà sórí rẹ lẹ́yìn ànábì Muhammad.
Sallallahu Amin.
Ọlọ́mọsá kàwá kún wọn o. Ẹ ṣe àmì dáadáa. Ẹ ṣe àmì dáadáa.
Amin.
Àá ètí òṣojú èèyàn kan bẹ̀rẹ̀. Táwọn náà wá wò pé bí lágbájá ṣiṣẹ́ yìí àwa náà fẹ́ máa wá ṣe jásùpọ̀ àwa náà ti dolórí rẹ lẹ́yìn ànábì nù ọlọ́mọdé aṣọ ibú mọ́ láéláé.
Amin.
Àwa fi àsàlátù kí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ó láyé ẹni ó lọ́run ọ̀rọ̀ táwọn dìndìnrín ò fẹ́ gbọ́. Bàbá ní ta ló láyé? Ànábì ni. Ta ló lọ́run? Ànábì ni. Ọlọ́run ní alákìtù Muhammadu mínú rí wa alákìtù kúlẹ̀ ṣe mínú rí Muhammadan.
Sallallahu alayhi
Ọlọ́run ní látara àmàlẹ́ mi ni mo fi dá ànábì Muhammad.
Sallallahu alayhi
Lànàbì fi yàtọ̀ nínú ànábì. Lànàbì fi yàtọ̀ nínú èèyàn. Ànábì yàtọ̀ nínú ọ̀rọ̀. Ànábì yàtọ̀ nínú wà. Ànábì yàtọ̀ nínú ṣesí.
Sallallahu alayhi wa
Ànábì yàtọ̀ nínú gbogbo nǹkan láyé.
Sallallahu alayhi
Bàbá rónímọ̀ a máa kó fẹ́ ju ànábì ní àní rí wa ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tí ó máa kọ́, ànábì tí ó máa kọ́. Àmọ́ Ọlọ́run wá fún pé ànábì máa kà á sétí ayé. Ìwà ń jásí pé ìtànábì wá kà sétí ayé náà ni tá a gbọ́dọ̀ fi lò tá a fi ráyé ṣe bá a bá ti filẹ̀ àlè ráyé ṣe.
Allah.
Àwọn àgbàlagbà mọ̀ wá sọ láyé ìgbà kan, ẹ̀yin jàmáà ṣé lóòótọ́ ni wọ́n lẹ́ni ayé yẹ, ó lọ́rùn ó yẹ, ṣé lóòótọ́ lórí bẹ́ẹ̀?
Ah.
Ẹ̀jẹ̀ Ádámù ni wọ́n lẹ́ni ayé yẹ lọ́rùn ó ṣe kí ni? Lọ́rùn ó yẹ, àìmẹ́ni ayé yẹ tó já sí pé ó ti já àwọn kan bọ́. Àwa wá ń wo léèyàn dáadáa, irú ẹni bẹ́ẹ̀ sálìkì àmọ́ yẹ.
Allah.
Tí ń já sí pé ni ó sin lọ́run láyé ó yẹ, lọ́run ó yẹ, sáré ó yẹ. Ẹni ó kú àfáànábì wa Muhammad láyé ó yẹ, ọ̀run ó yẹ, sáré ó yẹ. Ẹni wá tẹ̀lé ta nábì wa Muhammad láyé ó yẹ, ọ̀run ó yẹ, sáré yẹ, àbíkí àmọ́ tó yẹ.
Sallallahu alayhi wa sallam.
Akí ànábì, akí àwọn ẹni Ọlọ́run, akáwọn òbí wa.
Sallallahu alayhi wa sallam.
Àwọn òbí tí wọ́n jẹ́ àwọn Ọlọ́run kárí ọmọ ló ti sọnù lẹ́yìn látara àwọn òbí.
Allah.
Wọ́n sì ní tọ́mọ bá sórí ire láyé, wọ́n lára ìyá ni ó ti mú. Ìyá ni ó ṣe ìdì máa kọ́mọ rẹ̀ ó ṣe kí ni kó sórí ire. Ìyá ni ó tún ṣe ìdì máa, ìdì máa méjì náà níbẹ̀ ìyá máa ṣe ìdì máa téèyàn lọ sórí ibú mẹ́wò. Ìyá sì máa so ìdì máa oríire. Ìdì máa mi bẹ̀ àwọn àròkó ńlọnà, á máa wá kó gbogbo tá a nípa Ọlọ́run ànítọ́ ṣé bò ń ṣe ná? Á fún ọ láyé àmàlìkì á máa níjọ́ rí.
Sallallahu.
Àwọn òbí tí wọ́n wá já mọ́nà ọlọ́mọ́sà bá yọ́nú sí wọn.
Amin ya Allah.
Àwọn àfáà wa dáadáa ni tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, ọlọ́mọ́sà bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amin.
Àwọn tí wọ́n ti lọ àṣàrà tàfàjúrìmí wá sàrà wá tìhìm àfọwọlé àfọwé mọ́fọdélé mọ́tàgámídì daraju kama daraju kuruni wa galahum ma galahum falimariu gaira muhaladi ma galahum falimariu gaira muhaladi.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run o, mọ́sá bá kẹ́ wọn.
Amin.
Ọlọ́run kò forí jì wọ́n o.
Amin.
Ọlọ́run bá ní kẹ́ wọn o.
Amin.
Yàrá mi kò forí jì wọ́n o. Àwọn àfa tí wọ́n lọ nídìí ẹ̀sìn, Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn. Ọlọ́run bá ní kẹ́ wọn. Àmín. Ṣàforíjì fún wọn. Àmín. Àwọn àfa tí wọ́n lọ nídìí ẹ̀sìn, kọ́lọ́run bá ní kẹ́ gbogbo wọn. Ee, Ọlọ́run yọ́nú sí wọn o. Ee, dákun má má bínú sí wọn. Ee, àwa àfa wa tán fara ṣẹ̀sìn, Ọlọ́run yọ́nú sí wọn. Àmín. Ọlọ́run bá ní kẹ́ wọn o. Àmín. Ṣàforíjì fún wọn. Ee, Ọlọ́run bá ní kẹ́ wọn. Àmín. Ṣàforíjì fún wọn. Àmín. Àwa àfa wa tán fara ṣẹ̀sìn, àwa àfa wa tán fẹ̀mí ṣẹ̀sìn. Wọ́n dàgbọ́n sódò ọ̀nà Ọlọ́run mi, Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn. Àwọn tá à ń tọrọ fún àlè gbàgbé wọn lálẹ́. Àwọn kan wá jí sí.
Tó sàmì dáadáa.
Àmín.
Bàbá ti ń ṣàdúrà fáwọn tí wọ́n ti lọ, bẹ́ẹ̀ náà làwọn náà máa ṣàdúrà fáwọn náà. Torí dára ìlú kàmá dára ìlú kúrò ní wàgálà wọn, àwọn kan ní àwa náà ń bọ̀ wá lọ gbóyà. Ibi tí wọ́n wọlé sí náà làwọn náà wọlé sí, kò wá sálágbára kan tó wá kọjá lẹ̀. Dáadáa wa tó wá lókè nǹkan bọ̀ ló ń bọ̀ ilẹ̀ ni. Bá a lówó ilẹ̀ ni. Bá a lọ́lá ilẹ̀ ni. Bá a nípò ilẹ̀ ni. Bá a nímọ̀ ilẹ̀ ni. Mi ò wá rẹ́ nìkan tó wá ní agbára kọjá pé kò ní kú.
Allah.
Àmọ́ kú tí ó wà pàkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Mm-mm.
Ẹni ó kúkú bá ikú kan ni. Ẹni ó kúkú ọfà ikú ni. Ẹni ó fọ̀rọ̀ rí ikú ni. Àmọ́ kò sórúkọ méjì tí ó máa jẹ́ ikú ni.
Allah.
Ọlọ́mọsàjẹ́ kú yóò pa ẹnì kọ̀ọ̀kan. Àwọn òbí wa, àwọn afáwọn ọlọ́mọsàbà yọ́nú sí wa.
Àmín. Àmín.
Ìmáàmù wa aláyé, ìmáàmù wa lòdì, ọlọ́mọsàbà sàlékún àlùbáríkà fún wa.
Àmín.
Bàbá wa Fọláni, ọlọ́mọ àti wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Látòrí mi olórí àfáwọn àrùbáwá àti gbogbo àwọn àfáà láàyè, ọlọ́jà alábàákà.
Àmín.
Gbogbo ẹ̀yin jama wa lọ́kùnrin, ọlọ́mọdé mọ̀nira.
Àmín.
Ẹ̀yin jama wa lóbìnrin, ọlọ́mọdé mọ̀nira.
Àmín.
Gbogbo ẹ̀yin málàmú wa láàyè, ọlọ́mọdé kankan mọ̀nira.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n lọ́nà yìí jẹ́ àtọ̀nà tó sún, ọlọ́mọdé mọ̀nira.
Àmín.
Gbogbo àwọn rẹ̀kọ́dà sí wa, ọlọ́mọdé mọ̀nira. La hawla wala quwwata.
Àmín. Illa billahi al-aliyyil azim.
Àkúpalẹ̀mọ́. Ìpalẹ̀mọ́ tá ń palẹ̀mọ́, ìṣèpalẹ̀mọ́ oṣù kì í ṣèpalẹ̀mọ́ ọdún. Ìpalẹ̀mọ́ tí irú ẹ̀dá láti ṣe tó já sí pé ìbáṣẹ ní tọ́lọ̀ bá fi rọ̀ lọ́rùn.
Mm.
Ṣé bẹ́ẹ̀ mi ti ń ṣe lọ́dọ̀ tèmi ni wọ́n náà ń ṣèpalẹ̀mọ́ lọ́dọ̀ tiẹ̀?
Allah.
Kí ni ìpalẹ̀mọ́ kálukú wa jẹ̀mọ́? Òun náà ní ìpalẹ̀mọ́ ká máa wo bó olú ọdún ṣe rí lẹ́nu. Lánàá nígbà tí wọ́n bí wa, táwa náà ṣẹ̀ṣẹ̀ ń rìn, táwa náà ń lọ primary school, bó o láyé ṣe rí sígbà yìí.
Mm-mm.
Sólè ńgbà náà ní àbótẹ̀, nígbà yìí sólè ní àbórọ̀.
Allah.
Ṣé ayé ìgbà náà là ń lò ní àbáyé mi là wà?
Mm.
Sódò ìgbà yẹn kọ́ ló ń rọ̀ ní àbódò ìgbà yẹn náà ní ń rọ̀?
Ah.
Ìdí tí mo fi láà kú palẹ̀ mọ́ òun náà ni pé kálukú wa àsìkò kú ti ń dín. Torí ẹni tí ò lérò kó ń kú, ó sì jáde nínú ilé rẹ̀, ikú ló ṣe kòńgẹ́ rẹ̀.
Allah. Allah.
Ẹni olówó wọn tún fi kú wá káàkiri jẹ̀mọ́.
Allah.
Nígbà tí wọ́n ṣe wàhálà láti kó nǹkan wọ̀nyí jọ, ayé màrí ńgbà náà. Bàbá sọ pé ayé òrí mi, ẹni tí sọ pé nígbà tí mo ṣe wàhálà ayé òrí mi, ayé ń rí ọmọ ìpín ní tààrà ayé òrí.
Mm.
Nígbà tá a wá mà kálukú wa tá a lọ lé kéwú, tààrà ayé òrí bẹ́ẹ̀ ṣe pa.
Mm.
Nígbà tí kálukú yín ń kọ́ṣẹ́ ọwọ́, tààrà ayé òrí nígbà tẹ́bi ń pa tí ń kọ́ṣẹ́. Nígbà tí kálukú wá lu aṣọ kan, tààrà ayé òrí náà aṣọ kan gbà náà.
Allah.
Ọwọ́ nígbà tó ń ṣiṣẹ́, ó ní ayé òun àlóhùn, nígbà tó wọlé ayé wa mọ̀ ọ́n. Bí wọ́n rí ọ, bí wọ́n rí ọ, àá wọ́n rí ọ kẹ̀, wọ́n rí ọ. Àmọ́ wọ́n ti rí fáwọn òré èèyàn nígbà tó wá dé èèyàn láyé ṣẹ̀ṣẹ̀ ń wọ́ káàkiri.
Mm-mm.
Ẹ̀wọ́n jẹ́ ronú wẹ̀ ló jáde nínú ilé tó wọṣọ dáadáa. Tí mo fi ní ká máa ronú bí apalẹ̀ mọ́ sí. Àkúmúra. Ikú wo ló pè pa mí, kí ló pa wọ́n? Ń bọ̀ lọ́ kù sí, mo lè yóò kù sí. Tọ́wọ́ ni màá kú, tọ́wọ́ ni ọlọ́wọ́ jáde láyé.
Allah.
Ìrònú wa lẹ́ni alẹ́mẹ̀ pé kò dá sí fẹ́ rówó sáyé. Afẹ́ sáyé, afẹ́ sáyé ni. Gbogbo tá a bá kó jọ yà wá láti pé ní bá kú, ẹ̀kọ́ mi bá wa wọ sáyé bẹ́ẹ̀.
Allah.
Ọlá tá a ní òní dé sàré, ti sàré ló ti padà. Ìmọ̀ tá a ní òní dé sàré, èsì sàré ló ti padà. Ètí ó bá wa lọ sàré, òun náà lẹ̀sìn wa, ẹ̀sìn ní sì sunkún lọ́wọ́ kálukú.
Mm.
Ìwà wọn la wá wù síra wa ní dáadáa àbí láburú jàmá? Ìpalẹ̀mọ́ kálukú, ìpalẹ̀mọ́ olówó, kólówó máa retí pé ìjẹ́ ìpalẹ̀mọ́ mi, ìjẹ́ bí dáadáa ní ó padà tán sí. Àìmọye olówó ló jáde létí ó padà wọlé.
Allah.
Ó sì dágbére, à ń lọ à ń bọ̀ náà ni, wọn ò rókù ẹlòmíì, wọn sì ráàyè. Jàmá, níbo lèmi ó tán sí, mo lè wọ́n tán sí? Ẹlòmíràn ní tí kú bá fẹ́ pa mí, Ọlọ́run jẹ́ kú ní ọwọ́ ọmọ, ọmọ tó kú lé lọ́wọ́ sọ̀rọ̀ ọmọ ọmọ tí ṣe.
Eh, eh.
Ọ̀pọ̀ èèyàn ní máa sọ pé Ọlọ́run jẹ́ kú sí ibi mo wà ní ọjọ́ kú sí tí ó sì tán sájò. Ọ̀pọ̀ èèyàn ló ti jáde
Ẹ̀rù bá lóbi kí ló mẹ́lò. Gbogbo ẹni tí bá sì ti ń jẹ ogún ológun mọ́ tiẹ̀. Àdánwò tẹni tí ń jogún rẹ̀ ò ní Ọlọ́run sì máa gbé fún un. Owó èèyàn 10, ẹ̀yin mẹ́rin pin. Kì í ṣaburú. Wàhálà táwọn mẹ́fà yòókù ò rí, Ọlọ́run pè fẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin náà ni. Ẹ sì máa kó náà wọ̀n nira kó nira lámọ̀ rẹ̀ lára yín. Àwọn olólùfẹ́ ànábì ò tí ì dé. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ jẹ́ àṣẹ dáadáa níbi tá a bá wà káyọ̀ mọ̀ wá lè yẹ dáadáa. Torí pé nà mẹ́lẹ́mẹ́lẹ́ wú àdísù bá dá o. Níjọ́ ìlú ọba sí mọ́, ayé ọmọ ròyìn rẹ̀. Bàbá sẹ́ka Ádámù ò sí láyé mọ́, wọ́n sọ̀rọ̀ wọn. Abíọ́lá ò sí láyé mọ́, wọ́n sọ̀rọ̀ rẹ̀. Nàmúrúdù ò sí láyé mọ́, abátẹ rẹ̀. Fìràánù ò sí láyé mọ́, abátẹ rẹ̀. Adé Muhammad ò sí láyé, abátẹ rẹ̀. Ìjọba jọra wọn. Ẹ̀rọ bá lẹ́nu wa Muhammad. Ẹ jẹ́ ká dúpẹ́, ká fi tọ́lọ̀ ń rán wa, tọ́lọ̀ ń bò wa. Ẹ jẹ́ fi dúpẹ́ fọlọ́, ká fi dúpẹ́ fún Ànábì wa Muhammad. Bí mú alágbàro ṣe lè wulẹ̀ kó gùn tó kó ga tó, ẹni ó gbóko fún lọ́gá rẹ̀. Bọ́ bá dẹ́kọ̀, bọ́ bá dá fún ọmọ gbàgbé tó mọ dẹ́kọ̀. Ọlọ́run lè gbọ́ pẹ̀rẹ̀ àbí kó o dúpẹ́ fẹ́ni tó lọ pẹ́. Ẹni tó mú kódà gbogbo àyówù tó lè wulẹ̀ kó wọṣẹ, ó dúpẹ́ fọlọ́, ó dúpẹ́ fẹ́ni tó sọ́dọ̀ lórí rẹ̀. Ajá sukúrì ní wàlíwàlí gẹ́gẹ́ ilé ayé àlùmọ̀sílù tọ́lọ́ ń sọ. Bọ́ ọba do lórí rẹ̀ láyé mọ́bìnrin ọba bí ọ sọ́dọ̀ lórí rẹ̀ lọ́rùn ni. Ọ̀fẹ́ gbàjọba mọ́nà lọ. Ẹ̀yọ́ bá náà kí ló lórí. Ebá ọmọ kẹlẹ́ lomi bí jẹ́ ló tu sáàtẹ̀. Ọmọ kẹlẹ́ lomi bí lọ́bẹ̀ orí ìkara rẹ̀. Níbi tó rí ikú ti bá mi ọmọ tó gbé kó tó bímọ tó sì bí nǹkan rẹ̀ láti sì ń ta. Ọmọ tó ń bí ó sì ń ta fúnra rẹ̀. Nítorí kíni? Èló lọ́ta? Ó lọ́ta ní 1 point kìíní kan mílíọ̀n. A sì rápẹ̀rẹ̀ owó náà lára rẹ̀. Bàbá jẹ́ àfa lẹ́nu ẹja rántí àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn. Àwọn kan ni wọ́n wà lánàá táwọn kan ń wò níran. Gbogbo àwọn táwọn wò níran lánàá, àwọn tó lọ sọ́ọ̀tì kí á mọ̀ ti lọ. Ẹni tí ò lè jáde máa ń bẹnu wọn. Ẹni tó sì wà ń bẹ̀ tó jẹ́ wípé ó ní sùúrù ń bẹ́ẹ̀. Àwọn kan wà ń bẹ tó jẹ́ wípé àfa àgbà ni wọ́n, àwọn ará àgbà yìí wọ́n bá wọn ṣe. Àwọn tí wọ́n ń wòran wọn lánàá, àwọn náà ti ń wòran àwọn èèyàn lẹ́nu. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọn ló wòran lọ́la. Ìbáwọn tẹ́ ń pè lọ́mọdé àná kẹ́ ẹ mọ́ tí lórí social media, ẹ ti bá wọn bẹ̀. Gbogbo ayé wọ́n rí wọn bẹ̀ lórí social media, wọ́n débẹ̀ lórí tẹlifíṣàn, wọ́n débẹ̀ lórí rédíò, wọ́n débẹ̀. Ìwọ ọmọ tó wá lóye pé bàbá tó bí ọ tóbi lánàá tí wọ́n yẹ̀yẹ́ lónìí, Allah ó lè rí, Allah ó lè bàbá tó bí ọ. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum wa qul istaghfiru rabbakum innahu kana ghaffara. الخطبة الآخرة. الحمد لله رب العالمين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له سيدنا ومولانا محمد عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وسلم. الخطبة الآخرة. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá ọ̀gá àgbà. Ìkẹ́ Ọlọ́run tó tóbi kọ́ máa bá tà níbi wa Muhammad. Títí ànẹ́bí náà wá sàn lórí gbogbo àwọn àbọ̀ òdodo. Títí gbogbo àwọn àbọ̀ òdodo náà kọ́ wá mọ́ lọ sàn kó bá gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa sọ́lọ́run, tí wọ́n ṣe dáadáa sí ànẹ́bí wa Muhammad. Tààrẹ tó ṣe dáadáa sọ́lọ́run tó ṣe dáadáa sí ànẹ́bí, ó lẹ́ni tó tẹ̀lé tọ́lọ́ tó tẹ̀lé tànẹ́bí wa Muhammad. Ànẹ́bí wa Muhammad ọba wọn kèfèrí ṣe, ànẹ́bí ọba wọn lójú jẹ́, ọba wọn mùsùlùmí ṣe, ànẹ́bí ọba wọn lójú jẹ́. Àwọn ẹrú Ọlọ́run méjì kan wọlé lọ bá ànẹ́bí wa Muhammad. Ẹnìkan wá sọ fún ọ wípé sẹ́rí kan nínú àwọn méjì tó wáyé, ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀, ìyẹn náfìlà. Àmọ́ bó ṣe ń ṣe gbogbo ẹ̀ tó, àwọn rẹ̀ lé bàbá wèrè ní ládùúgbò. Ìní ará àdúgbò lára. Ànábì ní kò níbo méjì, ibi méjì ti lọ. Ànábì ní iná láàyè rẹ̀. Ẹ̀rọ bá ànábì kí ló ń lò. Wọ́n wá ní àmọ́ ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì yìí, èrò rẹ̀ ọ̀pọ̀. Kọ́dà iná àtẹ́ná yẹn, Ó lè máa wáyà kọ̀ọ̀kan kó máa fi kíráká kọ̀ọ̀kan. Ọwọ́ akírun gbogbo ọmọ rẹ̀ bí ó bá kí sáyé kò ní lò ju ìṣẹ́jú 2 ló ti sálámà. Àwẹ̀ rẹ̀ gan òun ọba wọn gbàwé Mọ́ndé rí. Àmọ́ tí ó bá lówó lọ́wọ́ tọ̀, òun náà lè mú ₦100 kó fi ṣe sàrà ní 1,000. Ànábì ní ṣe bẹ́ẹ̀, wọ́n ní ṣe bẹ́ẹ̀. Ànábì ní àmọ́ ládùúgbò náà ẹni dáadáa ní gbogbo ayé mọ̀ sí ládùúgbò, ànábì lọ́mọ àlìjẹ́nà ni. Kódà bọ́ bá jẹ́ àbá fún ọba mọ́lé yẹn rí ládùúgbò kì í sí èèyàn rí lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ bá jẹ́ wòlíì awòràwọ̀ tánú ló wo sọ́mọ̀ bí ẹni náà gbé. Bára àdúgbò yẹn ọba ti jàǹfààní rẹ, ó ìsáàfà rẹ. Bàbá wa jólówó bá yí ọba kí ọkọ kárí ládùúgbò ọmọ àlè ní ọ. Ó fi jọ tọ́lọ́ tó fún ọ ni. Bàbá wa gbé sẹ́ẹ̀rì dání. Tó lọ gbé sẹ́ẹ̀rì tó ọba fà níyẹn tó dáa tẹ̀lé òyìnbó yẹn rè. Bẹ́ẹ̀ tó kọ́ mọ́sáàsì tí yóò jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yọ́ bá lọ́dún kí ló ló dùn. Bẹ́ẹ̀ tí wọ́n yẹn mọ́kà tó lọ́ọ́ da ìgbàdúgbò. Àwọn tó lọ́ọ́ mọ́kà tó máa wà ní jẹ́nà ìwọ gẹ́gẹ́ máa dúgbò náà. Àwọn wo ni àwọn màláìkà wo àwọn ọ̀rá yẹ. Màláìkà tó ṣe pé kí ni gíláàsì sí dádùn. Wọ́n tóbi bọ́ bá níwọ̀ ẹ̀rọ bà wọ́n jọ àwọn bá ṣàlàyé lọ. Láyé àsúnmọ́ ńlá ọba àmọ́ra wọn. Àwọn òbí wojú Ọlọ́run pé Ọlọ́run kí ló wí. Ọ̀gá rẹ̀ lè sọ̀rọ̀ kan bí ọ̀yá ìlọ pákó wọn ní sáà ẹja ló kó ṣe dáadáa fún wa ní. Wọ́n yọ fún ọdún náà máa ń yún màrún náà. Bọ́lá bá lóye máa dùn wọn náà. Wọ́n sì máa fi aṣọ orí wọn, wọ́n máa fi dùn yín náà. Ẹja ṣe dáadáa kí kó tó dé o. Ẹjẹ́ wọ́n mọ̀ wá léyìn dáadáa ládùúgbò. Níjọ́ ẹ̀dá bá kú, wọ́n wà mú fáìlì rẹ̀ báyìí wọ́n pàdé. Bàbá ti pàdé kò sáàyè fún ọ láti kọ́ dáadáa míì. Àsìkò tí wọn ò tí ì pa fáìlì wa dé, ẹja ṣe dáadáa sójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run wọlé àdúrà wa Muhammad. Jímọ̀ kan lè yóò kí tí ò ní kí mi mọ́. Àwọn kan kí ìjẹjọ tí wọ́n ní kí lónìí. Àwọn kan sì kí lónìí wọ́n ní kí tọ́ wọ́n ní kí tíjọ́ mẹ́jọ. Àwọn kan máa láwọn lọ náà ni wọ́n ní débẹ̀ tí wọ́n fi jáde láyé. Ọlọ́run afọlágbára rẹ̀ àbíbí ọ. Ọjọ́ kú wa bá ń bẹ́ tòṣì ọlọ́mọ tàbá sùn síwájú. Ọba lè sàmì wọn lọ́mọ. Abdul Jalil Fọlárìn Àjàgbé, ọlọ́mọ bá yé wọn jẹ́ o. Ọlọ́mọ bá kọ́ wọn máa ṣe. Alájọ Haruna Ibrahim, ọlọ́mọdé kẹ́ dààmú. Alájọ Ahmedi, ọlọ́mọdé màdàmú. Gbogbo ẹni jẹ́ máa lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run ọlọ́mọdé àbá gbàgbé àkàlùkù wa o. Àgbàlùkọ́lá nẹ́bí wa Muhammad. Gbogbo ẹni tẹ́ ṣe dáadáa sínú ẹ̀sìn Ìsìlámù, Ọlọ́run ṣe dáadáa sínú ayé tí náà. Ọlọ́run nẹ́bí wa Muhammad. Bàbá wo Òsínbàjò? Òsínbàjò dáadáa ni òkè ṣe trétọ̀ o. Òsínbàjò ti wà ní Fọlárìn rè. Ọlọ́mọdé máa padà sábúrú. Látòní lọ àlékún ló Òsínbàjò mọ́. Ẹ̀rù bá náà fi kí ló wé dùn. Èmi ló kàn ní. Àwọn olólùfẹ́ ànábì wa. Àbí ta ní òwú mi báyìí? Ta ní ọ̀kan? Ẹni Ọlọ́run bá ṣàánú, ẹ má bàgìtẹ̀, ẹ má tí ìyá rẹ̀ ṣe fọ́nà. Ẹbí wọn náà mọ ọdún ìyá tó bí ọ. Sọ́kùnkùn lẹ́kọ̀ọ́, ó nínú mọ́ mànú. Ẹlòmí ò lè dé donírọ̀ ìyá rẹ̀ lọ́sọ́dọ̀ onírọ̀ lónìí. Ọlọ́run bọ́lá nígbà Muhammad. Wọ́n sì ní láti mọ fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa. Bàbá wa bọ̀dé láti ṣe kábílẹ̀ àlè ìdájọ́ àfáwà ìgbàlá àfáwà Muhammadu Jami àfáwà Abdulsalam àfáwà Ali. Bàbá wa àgbàlagbà ọ̀gá gbogbo wa. Bàbá bọ̀dé láti ṣe Muhammadu Kọ́sí Mọ̀rẹ́ ló pé ọlọ́mọdé máa padà sí àbúrò. Ọlọ́mọdé wa Muhammad. Ẹ̀yin yàwó ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ yín o. Àtètè máa dé jímọ̀. Àtètè máa dé jímọ̀ níbi dàbí bàbá àánú ọ̀làdéhùn. Sọ wá dákẹ́ wá dé Fọlárìn tọ́jú pé lè mùsùlùmí méjì péré ní bẹ́ẹ̀ kẹ́tọ́ wá dé bí kẹ́ mọ́ rírun kí. Bàbá sì ti lè bá ọkọ̀ Fọlárìn kò sọ́kọ̀ jímọ̀ ta lè bá bá lójú ọ̀sà yìí. Àbá ti lè mí ìṣẹ̀ lákòókò táǹkì kò síbi tá a ti lè bá jímọ̀. Ìfẹ́ yín náà la nítorí ẹ̀yin náà fẹ́ràn wa. Ẹ dákun mo fọlọ́ bẹ̀wẹ̀ ẹja tètè máa dé. Bàbá tiẹ̀ léètì kọ́mọ́jú ìṣẹ́jú 5 lọ. Nígbà bá fẹ́ kírun lásìkò tá a kó méjì àbọ̀ pé gérégé èyí tí lọ́wọ́ nínú mọ́sì. Ẹ dákun, ẹ dákun. Ọlọ́run mọ́fòrí kálukú wa sàpélé o. Yóò yọ ká kálukú wa o. Ẹ̀sìn amínẹ̀ ni. Àwọn tí bá ń dìtẹ̀ wa Ọlọ́run afọlá ànábì Muhammad àbíbí ọ.
Olóríire ni. Tó bá jẹ́ lórí ikú ni lóòótọ́, èpè gbogbo ayé òní tó débẹ̀. Ẹ̀já tara sáré ká kíyè sóògùn. Gbangba kálukú wa là ń rí ẹmọ kọ̀ọ̀kan ẹlòmíì. Ìmáàmù mi ń bẹ ẹbọ ní sẹ́nu yàrá rẹ̀. Ọlọ́tí mi sì ń bẹ tó jẹ́ pé dáadáa rẹ̀ ìmáàmù Yorùbá. Àdédájọ́ ara wa lọ́ba náà tó ti kúrú bàná bá dá ìsàlẹ̀. Nínú àwọn olóríire tí wọ́n lùlù wá Nàìjíríà, tala nínú wọn tó dé tó yóò di. Ẹ yóò bá náà kí ló dùn. Alẹ́ tí lápá lè wà ń bẹ̀, àwọn ọmọ náà pè lálẹ́ tí lápá, ẹni tẹ́ fún mọ̀nà tí ò ní tẹ̀lé, ẹsẹ̀ báyìí kí Nàìjíríà ó lè dà kò ní gbọ́, etí rẹ̀ ò sì di. Nígbà ojú bá níṣòro tó o bá gbé lọ sọ́sítà láàmú yìí tó lọ ṣe fún àti ògbówó. Níjọ́ mímí èèyàn bá dá a mọ́, bọ́bá lọ sílé ìwòsàn, ìjọ yẹn ní ó dúpẹ́ oore tọ́lọ́ wọn bá ṣe tí ògbówó. Níjọ́ rẹ̀ ní ọlápá ọba lè gbé mọ́tà ní òsì tí ì bọ́, tó bá gbé lọ ilé ìwòsàn, ìjọ yẹn ní òmòrè tọ́lọ́ ṣe fún lórí apá tí ó sì gbowó. Lórí ọ̀rọ̀ yìí lásán ìyá máa náwó tó lé mílíọ̀nù. Àbí tí ọba fẹ́ ìkẹ́ tó sọ ni. Kò wá sí ilé ìta lè padà sí ń bẹ̀ tó dàbí tọ́lọ́ bá ṣe fún wa. Ọba àwọn ní ọbẹ̀ ẹlẹ́bùrú kẹ́ ibi tẹ́ ẹ̀ lérò pé yóò ti kẹ́yìn, Ọlọ́run sì gbàgbẹ́ kẹ́yìn. Ẹlòmíì fẹ́ máa fojú ìyàwó pé lágbájá yóò jìyà, Ọlọ́run alẹ́ mi mọ̀ dáa torí ìyà dá sí. Ọlọ́run alẹ́ mọ̀ sọ́dọ̀ lọ́la. Ó ọ̀sẹ̀ la ilaha illallah. Ìròyìn Ọlọ́run bá sí ọ̀pọ̀ tó létí wa ní ká gbé títóbi fọ́lọ́. Wọ́n dáwọ́ láṣẹ ní kálọ̀wù kò lórogún, kò lọ́bà kan, kò bímọ ẹnìkan kò bí. Alẹ́ ádì ilà torí kiri jìnnà. Ọlọ́run yìí ní pa wá láṣẹ gbogbo ọ̀nà wo la fẹ́ rìn tábì dọ̀bà àlìjẹ́nà. Ojú ọ̀nà wo la fẹ́ tọ̀ tábì dọ̀bà àlìjẹ́nà. Dáadáa wo la máa ṣe tábì dọ̀bà àlìjẹ́nà. Ọlọ́run ló kọ́ wa pé tó kẹ́ ẹ ṣe dáadáa sóbì ẹ̀ẹ́dọ̀ lórí rẹ̀ láyé wọ́n bá tó jíjọ́ pé àlùkìyámà èmi Ọlọ́run kọ́ kọ̀pẹ́sẹ̀tì yín. Àlùkùránì ló jẹ́ àmọ̀ wípé ká tẹríba fáwọn òbí wa nínú ọ̀nà ayọ̀ ni. Àlùkùránì ló jẹ́ àmọ̀ pé ká fòótọ́ sówò nínú ọ̀nà iyì ni. Àlùkùránì ló jẹ́ àmọ̀ ká yọ lóòótọ́ nínú ọ̀nà àlìjẹ́nà ni. Àlùkùránì ló jẹ́ àmọ̀ wípé ká bẹ̀rù Ọlọ́run Ọba nínú ọ̀nà àlìjẹ́nà ni. Àlùkùránì ló jẹ́ àmọ̀ wípé ká gbà fọ́lọ́ nínú ọ̀nà àlìjẹ́nà ni. Wọ́n sáré lọ́nà sayyidina Muhammad wa nabiyyana Muhammad. Ajẹ́rìí wípé Ànábì wa Muhammad abduhu wa rasuluhu, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú sí Ọlọ́run ni. Ànábì ń ṣe tọ́lọ́run, Ọlọ́run ní ìwọ ànábì èmi náà máa ṣe tiẹ̀ ní o. Àwọn olólùfẹ́ ànábì wa. Àwọn ìmọ̀ náà dàn ànábì lẹni tó lóore jù nínú káfíyàn mọ̀nà. Ànábì tí ìpàṣẹ ìfẹ́nu. Gbogbo tánàbì wáyé wá sí ó ṣe torí tọ́lọ́ tànábì ni. Mélòó nínú àwọn sàábé la gbọ́ wípé wọn àtànábì jà kú ni nínú ìròyìn ànábì tá a gbọ́ rí. Aláwo lè wà fún alákatakítí. Àwọn sàábé tànábì fílẹ̀, èwo lọ́kọ̀ tán kú lórí ìkejì rẹ̀ rí? Káwọn sọ wípé Àbú Àníbá àti àbúkédé kan, àwọn méjèèjì. Káwọn ní pé wọ́n jà tí wọ́n fi kú ni. Àbá nínú àbá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni àwọn tó ń pè àwọn tá a mọ̀ lẹ́ni Ọlọ́run òdodo lẹ́nìí. Àwọn tá a mọ̀ wípé gbogbo ìgbésí ayé wọn òdodo ni wọ́n fi ṣe. Àbá ní nínú ìtàn Sheikh Ibrahim Niasse. Káwọn gbọ́ wípé wọ́n wá sọ̀tọ̀ sí Abdul Qadir Jilani, wọ́n Jilani. Àwọn sọ tí ò dá nípa wọn. Bàbá wa sí ìdájọ́ fúlànà ọ̀kan tí ò dá nípa sí Ibrahim. Bàbá wa Abubakar Siddiq abẹ́rẹ́ ìdúró wọ́n sọ tí ò dá nípa sí Tajul Adabi. Atamuruna nasa bil birri. Kí ló dé táwọn sọ pé ẹ máa ṣe dáadáa wọ́n tọ̀ sọ́nà àfúsàkó? Tó jẹ́ pé àwọn tí wọ́n gbé àsíá náà dání ni wọ́n wó. Wọ́n tún tẹ̀sí lúlẹ̀ ní kìtàbà ẹni tó rí rè ó pé kọ́ka Lárúbáwá ẹ̀ kọ́ka Yorùbá. Ẹni tí ọ̀gbọ́n ti Yorùbá kẹ́ ẹ̀kọ́ kata Hausa. Ẹni tí ọ̀gbọ́n Hausa tó gbọ́ Yíbò. Kùránì tí wọ́n translate sédè Yíbò wa. Afàlà tákìlú náà sórí wá wá yí ni pẹ̀lú táké táàfin tẹ̀lé tọ́lọ́ ká tẹ̀lé tàlẹ́ wa Muhammad. Àwọn olólùfẹ́ ànábì wa. Wọ́n kíra mẹ́mẹ́nu wa sọ́lá lè jìrá ni. Ànábì wa Muhammad yìí, ànábì tó ní àpẹẹrẹ ni.
Ànábì fàlù ẹ̀ kó máa ṣe dáadáa sáwọn ará àdúgbò. Kéèyàn gbẹ́ kẹ̀kẹ́ kó tún ju kọ́kọ́rọ́ sí i. Àwọn olóògbé fún ebe yẹn náà lè torí ẹ̀gbẹ́. Ẹni tí ó bá fẹ́ ṣe dáadáa ládùúgbò tó wá lọ gbẹ́ kẹ̀kẹ́ àwọn òṣèlú sínú yàrá rẹ̀ kó lọ pa ọ́. Àwọn àpẹẹrẹ tó da lára àwọn kèfèrí, àwọn mùsùlùmí òṣèlú tá a bá pariwo pé Ìsìláàmù dá, Ìsìláàmù dá lóòótọ́ o. Bàbá wa bá dáadáa lọ́wọ́ wọn tó ń ṣe Ìsìláàmù, kì í ṣe Ìsìláàmù ní ọ̀dà, wọ́n lórí ọ̀dà o. Àwọn olólùfẹ́ Yorùbá ní Muhammad. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́mọ́ fi sórí àná Muhammad nìkan. Gbogbo àwọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kò dé sórí gbogbo wọn náà. Gbogbo àwọn àfá òdodo tí wọ́n tẹ̀lé ti Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run kò sì délé tiwọn náà. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àfá àníran wọn tẹ́lẹ̀ wò pé jẹ́ kí n ṣáájú kí wọ́n dà àfá ànílé tiwa náà tó sì tó forí lakú. Ìkẹ́ Ọlọ́run náà kò dórí tiwọn náà. Ilé ibi tó bá ti jẹ́ lẹ́wù, bàbá láwọn ń ta sọ́ńbẹ̀, wọ́n mọ̀ pé ilé wọn ilé aláṣọ ni. Àmọ́ bàbá délé ibi tí wọ́n ti lásọ, bàbá rẹ̀ ní tí ìsà lásọ bẹ̀ tó wá ń ṣe bí aláṣọ tó náà wá da aláṣọ tí wọ́n ti kó kú sílẹ̀. Ẹ̀rù bá lóbi kí ni wọ́n dùn. Gbogbo táwọn anábì Ọlọ́run kó tó di bá nábì bí ànábì, àwọn tó kọ́kọ́ sí àwọn ará wájú ṣáájú, Ọlọ́run dá wọn ní ẹ̀yà alágbẹ́já dámà bọ́lẹ̀ ń gbòǹ bọ́lẹ̀ tán àwọn onígbà wọn yòókù. Ẹ̀rù bọ́lọ́run kẹ́ fi wá nípa Muhammad. Ìdí wọ́n pè ní dáadáa, tọ́lọ́ bá ń sọ̀rọ̀ nínú Al-Kùránì, tọ́ba ní mọ́nà mi là ń sọ ìyá fálí nẹ́fṣì yìí, àpèjúwe rẹ̀ ń bẹ láyé. Tọ́ ọ bá ṣe dáadáa, á sọ lẹ́sẹ̀ dáadáa ni. Ẹjẹ́ àwọn gbogbo àwọn tí wọ́n nígbẹ̀yìn rẹ̀, ẹjẹ́ àwọn bó làwọn òbí wọn ṣe. Gbogbo àwọn tó bá yẹn lẹ́kọ́ lè ní lánàá, àwọn ọmọ wọn náà ń sọkó lè ní. Ẹ̀já ti di sáré kí èso kò. Wà bí múlò múlò fún mi yẹn rárá kàbá sọ̀sọ̀ tú. Bẹ́ẹ̀ bá láwọn oníbàjẹ́ èèyàn, àwọn aláburú èèyàn, bẹ́ẹ̀ bá ní wọn ojú wọn dà. Ẹ̀já kíyèsí ni. Bàbá gbẹ́ ìtùsà lẹ́mú tútù ní tútù. Àmọ́ bẹ́ẹ̀ bá gbẹ́ látara bẹ̀rẹ̀ ní ti jáde. Ẹ̀rù bá lẹ́bi kí ló lónìí. Ọmọ olówó tó sọ pé lágbẹ́dẹ̀ olówó ni. Ìkan bẹ́ẹ̀ ní ìkan bẹ́ẹ̀ lájò. Ètò wà lé mójútó kó bàbá rẹ̀. Kọ̀mọ̀ pé ní àjọ ìyá bàbá àwọn. Ẹ̀rù bá lẹ́bi kí ló lónìí. Bàbá bá jáde láyé lọ́sẹ̀ gẹ́gẹ́. Bàbá ló sì kó góòlì ilẹ̀ yìí. Ọlọ́nitọ̀ ẹ̀gbọ́n wa délé, àbúrò wa lé. Bóòlù ẹgbẹ́ ṣe jú ẹ̀. Tọ̀ gbogbo aráàlú nítọ̀ ọmọ tí ń bẹ́lé lọ́mọ ní ọmọ ojú tó kó bàbá rẹ̀. Ẹ̀rù bá lẹ́bi kí ló lónìí. Ìgbà tí wọ́n tọ́ jẹ́gbọ́n tí bàbá ń bẹ láyé, ó tara àsáré kí èso gun. Wàlá tó tùlù fàṣádà fìyà ní ìtọ́nà sọ, mẹ́jọ òbílẹ̀ jẹ́. Gbogbo wa náà la àmọ̀gbà táwa náà lọ, ó yẹ ká palẹ̀ ibi tá a lọ mọ́. Ìkẹ́kẹ́ ń bẹ tí rí ìgbìlẹ̀ tiwa lójoojúmọ́, àtòrí ẹ̀ mú wá sí. Bàbá ka Kùránì lè pé kúlù náà sí sákọ́tì ni wọ́n ti àgbọ̀. Ẹni tí ò gbọ́ Lárúbáwá, wọn a sì sọ fún ní Yorùbá wípé wọ́n ní gbogbo ẹ̀mí pátá ní ọ̀tọ̀ kú o. Ẹ̀yọ́ bá lóbi kí ló lórí. Àwọn ọmọ ànábì Ádámà, àgbà wípé á kú ńjọ́ kan. Àgbà ó dá wa lójú pa fẹ́ kú ńjọ́ kan. Ṣùgbọ́n àpèsè pé ikú lè pa wá lójijì. Àwọn tó lọ kọ kú mọ́ kálukú wa táwọn àgbà tá kú, àmọ́ bí tá kú sí, àmọ́ kú tí ó pa wá, àsìbẹ̀rẹ̀ ọlọ́ àbẹ̀rẹ̀ ànábì wa Muhammad. Ẹlòmíì torí owó, ó sì gbàgbé ìpín tiẹ̀. Ẹ̀yọ́ bá lóbi kí ló lórí. Báwa bàbá kọ́gọ́rùn lóde. Àwọn èèyàn kálukú ọmọ wò pé tálẹ́ǹtì tọ́lọ̀ fún mi, ẹ jẹ́ kí n display rẹ̀. Àmẹ́lòmíì ò tiẹ̀ bùkítà wípé bóun bá dóde kẹ́bọ̀rọ̀ lọ òun, tọ́ba ti rówó, àlámọ̀rí rẹ̀ bàjẹ́. Bí a bá ń jẹ́ ọ́ lónìí, kò ní máa jẹ́ ọ́ lọ. Bẹ́ẹ̀ bí bá ń pa ọ́ lónìí, kò ní pa ọ́ lọ. Bó o bá láàánú lónìí, kò ní máa sí ọ́ bẹ́ẹ̀.
Fáwọn àṣìbò tó bá ti gbẹ́kẹ̀ lọ́dọ̀ ọba rẹ̀, Ọlọ́run sì tó kálukú. Ọba àwọn ni ọba tí ń ṣe àrísìkí fáwọn ẹranko tí ń bẹ nínú igbó. Gbogbo ọjọ́ táwọn máa ń jẹ láyé wọn jẹ gbígbóná tí kò sì dà wọ́n láàmú ẹ̀rí tó fọ́lọ̀ ni. Nítorí wọ́n ti ń pèsè fẹ́ yẹ tẹ́yẹ ń jẹ oríṣiríṣi oúnjẹ, ẹyẹ ọ̀jẹ̀ gbígbóná rí, tútù lẹ́yẹ ń jẹ, tó ti bẹ́ẹ̀ náà kò sì dẹ́yẹ láàmú. Níbi ẹja ti ń jẹun nínú búdò, ẹja ò jẹ gbígbóná rí, tútù tútù lẹja ń jẹ, kò ló wọ́n jẹ ní ìtọ́wọ́ mọ̀ rí. Níbi ẹja náà ti ń báyé rẹ̀ lọ bẹ́ẹ̀, ẹja ò ní jẹ tí ó yí lọ́wọ́ rí. Wọ́n wá ní gbígbóná ló ń jẹ, tútù lọ́wọ́ ń pèsè fún un. Wọ́n lá kọ́ ní kára wọn náà bá ní Ádámù. Ọlọ́run ẹ̀yọ́ máa lóbi Ádámù, èmi Ọlọ́run ọba mo pọ́n yín lé. Wọ́n lá kọ́ ní kára wọn náà bá ní Ádámù. Àwọn máa lóbi Ádámù lọ́lọ́ pọ́n lé. Aṣọ kan lewúrẹ́ ní tíbi dọ́jọ́ kú rẹ̀, oríṣiríṣi aṣọ làwọn akọ́nu kọ́mọ́dù.
Allah.
Wà lákọ̀ọ́dì kàdúrámù nàmbà ní Ádámù. Ọlọ́run sẹ́lẹ̀ wọ̀ fáwọn adájọ́ mà níbi Ádámù kọ́ mọ́ mú ìyá rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kì í mẹ́lẹ̀. Ọlọ́run sẹ́lẹ̀ tọ̀ fẹ́ wúrẹ́. Ọlọ́run ṣàánú wa, ó fún wa ní làákàyè. A lè ronú kárí tó dùn mọ́ wá nú kárẹ́rìn. A lè ronú kárí tó bà wá ló jẹ́ ká sunkún. A lè ronú káwọ wípé bá a ṣe láyé yọ̀ọ̀dà ká chèǹjì ẹ̀. Ẹran òní bóun ṣe chèǹjì láìpù jẹ. Aṣọ kan tó ní náà ní àbákú ni.
Allah.
Ẹ̀yọ́ bá lóbi kí ló lódò.
Sallallahu alaihi wasallam.
Ìtọ́lọ́ ń ṣe fún wọn lónìí tó jẹ́ dáadáa tó wo àìdá lọ́rọ̀ ẹlòmíì náà, kò sí dáadáa tí ò ní disadvantages, kò lè sí àìdá láyé tí ò ní advantages. Àwọn olólùfẹ́ àlejò òdìdé.
Sallallahu alaihi wasallam.
Aláwọ̀ ní ọmọ àlẹ́bí Ádámà, òun tó ká sọ sínú kọ́ńbọ̀dù tọ́lọ́ ń lómi pé wọ́n lè máa fi wẹ̀, bọ́ọ̀ bá wẹ̀ láàárín ijọ́ 4 ó sì máa rùn. Ewúrẹ́ tí ò wẹ̀ lọ́dún 5, ewúrẹ́ ò kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kọ̀ wá wọn wá sọ fún un pé áhùn ewúrẹ́ yóò rùn, aṣọ kan lọ́dọ̀ sì fún. Bí wọ́n bá dẹ́rù rẹ̀ wò kọ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ wèrè, ó sẹ́mi lákòókò yẹn ni ò ní mí. Ta ní ṣe bẹ́ẹ̀? Ọlọ́ọ̀ni àdé àpò wa bùkọ́ ipa wa lẹ́rìn lóòótọ́ sì pa wá lẹ́kùn.
Allah.
Ẹran tọ́lọ̀ wọ̀ pa lẹ́rìn ọlọ́wọ̀ pa lẹ́kùn. Ewúrẹ́ sábì ibi ewúrẹ́ ti rẹ́rìn rí gbà ẹ̀wọ̀n ẹ̀rìn kí ní pa lẹ́rìn.
Allah.
Wà lágbàdì kára mi nà bàlẹ̀ Adam torí kọ́lọ́ ń fọ́ wa láàyè pa lè rẹ́rìn. Ọlọ́run náà ni ọya bẹ́sẹ̀ rẹ́rìn yẹn náà wọ́n dà opposite láyé, ojú àti ìdàkejì bẹ́ẹ̀ bá lójú aṣọ ẹ̀ ní ìdàkejì ẹ̀. Ìdàkejì wípa rẹ́rìn náà ní ká sunkún. Níjọ́ Ọlọ́run ti fún wa lẹ́rìn ká máa retí bá sunkún.
Allah.
Ọgbọ́n wò la fẹ́ dá sí? Bá a sún tán tí wọ́n bí wa sáà ní rẹ́ni tí ó kù tí ó dùn wá tó náà bọ́ lójú wa.
Ah ah.
Ọ̀rọ̀ lásán wọ́n sọ sẹ́lẹ̀ omi ò ló sì bọ́ lójú rẹ̀. Ẹ yóò bá fi kí ló lójú rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Wà lápàdé kárámọ́ nàmbà ní Ádámà. Ọlọ́run èèyàn máa níbi Ádámà mo mọ̀ pẹ́ yín lé. Ọlọ́run ni mo fẹ́ yín ní làákàyè kẹ́ ẹ lè ronú. Bí làákàyè ṣe dáa tó, disadvantages làákàyè ní ìjà sunkún. Ewúrẹ́ tí ò ní làákàyè, bọ́lá ọkọ̀ mi ewúrẹ́, ewúrẹ́ ò ní gbẹnu lókè. Lásìkò ẹ̀rẹ̀ níyà táwọn ẹlòmíràn kágò mẹ́jọ wọn kò sójú kan náà, wọ́n sì máa pa wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn yòókù ò ní torí ẹ̀ka fẹ́ jákùn. Wọ́n dúró náà ni wọ́n mọ̀ wòran, wọn ní làákàyè. Ṣọ́ọ̀ṣì ni wọ́n ti dà wọ́n fúnlẹ̀ ẹni oníyọ́ bí ilé wọn mẹ́rẹ̀. Ó bá jẹ́ irú ewúrẹ́ àlẹ́ ewúrẹ́ irú ẹ̀ ti ṣẹlẹ̀ wọn ní sáà, wọn ní làákàyè. Ẹ̀yọ́ bá dábìí kí ló wúlò dùn. Ẹni olówó tọ́rọ́ gíní, ẹni olówó tọ́rọ́ kùpìọ́ lace, tọwọ́ dry lace, tọwọ́ material, gbogbo aṣọ ìwú tó ọba ló lè wọ̀, ìwọ ò lè wọ̀ lọ́dún 2 bí ewúrẹ́ ṣe wọ̀ tiẹ̀. Bọ́ ọba wọ̀ bẹ́ẹ̀ ọmọ ara yóò sì máa sá fún ọ.
Allah.
Ẹ̀rù bá dábìí kí ló wúlò dùn.
Sallallahu alaihi wasallam.
Ẹjẹ́ ṣe làákàyè látara ìtọ́lọ́ ń ṣe fún wa láyé tí ń jẹ́ mọ̀táwù, bá a bá ronú bẹ́ẹ̀ á mọ̀ pé bàláwù náà ń gbẹ̀yìn rẹ̀ fún wa. Kò sí bó ṣe lè bẹ̀rẹ̀ sí ní ice cream tó bá mu ice cream láàárín oṣù 2, tó bá ju bẹ́ẹ̀ lọ́lẹ̀, tó bá fẹ́ mu ẹ̀yìn yóò béèrè pé kí ló dé tó mu ice cream. Ẹ̀rù bá lẹ́bi kí ló lódò. Bọ́kọ̀ rẹ bá jẹ ẹ̀ lọ́ọ̀ni bá mi mu ice cream bọ̀ ọ̀rà bọ̀. Ìwọ náà lọ jáde lọ ní à ẹ̀mí jẹ Àgbo jẹ̀dí tí ìṣẹ̀lẹ̀ tẹ̀ yọ yà tẹ̀ yọ yà ìgbẹ́jọ́ bẹ̀ kú dànù ẹ̀yọ́ bá lọ́bi kí ló fẹ́ dùn. Bàbá ju báyìí òun náà tó bá ní ohun ó lọ pẹ̀lú rọrùn, ó tún dìde náà pẹ̀lú rọrùn. Òwe ní fún ọ. Ọlọ́run já kíyèsí pé bí nǹkan bá dùn ká máa retí ẹkún. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan ní. Sáré bí lọ́wọ́ yìí ní òṣogún àbí ànábì Ìsá. Kódà ànábì wa Nóhà sóòlù òní tọ́pa lẹ́kún. Àbí ànábì Àyùbá ní òṣogún. Àbí ànábì wa Dáúdà ní òní tó mi lẹ́mìí. Yáyá ni àbí Sàkàríyà. Ibrahim ni àbí Ibrahim. Kí méjèèjì ọmọ jẹ́ kankan náà. Ẹ̀yọ́ bá ànábì kí ló fẹ́ dùn. Bàbá wa lọ wo ìgbẹ́ yóò jẹ́ tá ń jẹ. Ẹni ó jẹ fried rice, ìgbẹ́ rúrùn ní ọ̀yà. Ẹni ó jẹ white rice, ìgbẹ́ rẹ̀ ó rùn. Gbogbo oúnjẹ tó ń jẹ tó ló tó là tó ní òórùn àdídùn. Ó sì wá jẹ́ pé ńgbà tí àpàdà sí aburú kò jẹ náà, ìgbẹ́ lọ́wọ́ á fi yà lọ́wọ́ sá fún un.
Allah.
Ẹlòmíràn ṣe fáàrí ìyàwó dàgbé jẹ dáná dájú wá sí gbé sí dání àánú wọn àgbèsè pẹpẹlẹpẹpẹ nìyí. Oúnjẹ tó gbé sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ní tó òórùn rẹ̀ ń ta sí ọ nímú. Nígbà tó wá dìgbẹ́, ó ṣe gbégbé náà sí pèmí rẹ lórí bẹ́ẹ̀dì bóyá ó lè sùn.
Allah.
Ẹ jẹ́ ṣàkíyèsí, òwe lọ́lọ́run fi bá wa sọ̀rọ̀, òwe la fẹ́ fi lo ayé. Làálàhùn yatafakkaruna fún gbogbo ẹni tí ó bá lè ronú rẹ̀ dáadáa. Torí kìí ṣe gbogbo ẹni Ọlọ́run fún nílẹ̀ àká ìlọ́mọ lò. Sára ẹni tó lè ronú tí ó dúpẹ́ fọ́lọ́ wípé làákà ìfọ́lọ́ fún òun, Ọlọ́run fi sọ̀rọ̀ fún mi. Káwá kí èso mi tá a mú. Tọ́ ọ bá mu Coca-Cola tó dúdú, tọ́lọ́ bá kọjá ní yóò kọjá ní funfun ni. Kí ni yí padà?
Allah.
Bó o mu Fanta tó rẹ́dì, tọ́ ọ bá fẹ́ tọ̀ ò ní tọ́ bí Fanta, kí ni yí padà? Tọ́ ọ bá mu funfun, yóò tún yí padà. Ìfọ́ọ̀mù fèsì rẹ̀ yóò yàtọ̀. Bọ́ bá tọ́ tí wọn náà tọ̀ wò, ó rí kó dùn, omi tó mu sódùn. Bọ́bá mu kóòkì àti tọ̀ tó tọ̀ àtẹ́tọ́ mu mi bẹ́ẹ̀ bá fọwọ́ kàn bákan náà ló ṣe rí lẹ́nu. Kí ni yí padà? Ọlọ́run ni ó yí ọ ní. Bó o ṣe gbólòsì lónìí, ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn láti sọ ọdún lówó, ẹni wá jẹ́ lówó mọ́ yẹ̀jọ́, ó ṣe é ṣe fọ́lọ́ náà kọ́ sọ́dún lósì.
Allah.
Ọ̀dọ̀ wọn là ń gbà dúró sí? Ọlọ́run ti júwe fún wa. Wọ́n tẹ̀lé bí máa tọ́ka lọ́wọ́ bẹ́ẹ̀ lálẹ́ àkìrá wọ́n là tẹ́sán nasibaka mina dunya wàá sin kama ahsana Allahu ilayka wala tabghil fasada fil ardi inna Allaha la yuhibbul mufsidin. Ọlọ́run ti já wa sí. Gbogbo tí lọ́wọ́ bá bá ṣiṣẹ́ fún ọ, ìwọ sá mọ̀ yọ àyè tèmi Ọlọ́run ọba ń bẹ̀. Tó o bá ti gbé lọ́wọ́ ọba níwọ̀ rẹ̀, àdéhùn tèmi náà ṣe fún ọ ń pè fún ọ. Gbogbo tí mo kọ́ tó ń dunnú lé lórí lẹ́nìí, ìlú Ọlọ́run fi ṣe sàárà kan ní ìgbowó. Ìgbowó kó tó lójú, ìgbowó kó tó létí, ìgbowó kó tó lé làákàyè, ìgbowó kó tó lé sọ̀rọ̀, ìgbowó kó tó ríran, ìgbowó kó tó lé rìn, ìgbowó kó tó lè lọ́wọ́ ṣiṣẹ́. Bọ́bá fẹ́ mọ pàtàkì oore tèmi Ọlọ́run bá ṣe fún ọ, ọmọ pé kétí yóò di lásán lè sọ̀rọ̀ lórí sí.
Allah.
أعوذ بالله من الفقر والمراد وعاقبة السوء ومن شماتة الأعداء ومن أعين الناصرين بسوء. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أمر بالبر والصلاة والإنسان وحرم الحقوق والقطيعة وظلما والعدوان. حمده حمدا يملأ الميزان. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الهادي إلى طريق الجنان. وأشهد أن سيدنا محمد ونبينا محمد عبده ورسوله، خير من على الحقوق وأكرم من وظل الجيران، وعلى آله وأصحابه في الإيمان وسلم تسليما. آمين. أما بعد، عباد الله، لقد كان النبي صلى الله عليه وسلم يجاوره المشرك واليهودي، وكلاهما يكيد الإنسان النبي صلى الله عليه وسلم بسبب حق الجوار. وقد قال الله تعالى في القرآن العظيم: ولا تستوي الحسنة ولا سيئة، ادفع بالتي هي أحسن، فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọlọ́run ọba àwọn ní ọba àmọ́lẹ̀ tí ò ní dókòkò. Ọlọ́run wo lọ́ba tá a dúpẹ́ fún? Ọba àlàáfíà ni tí ò ní ṣàìsàn láéláé. Ọba àwọn la dúpẹ́ fún lẹ́nìí? Ọ̀nà ni àlè la yamutu abadan. Ọba àlàyé tí ò ní kú. Ọba tí ó pa gbogbo ayé tí gbogbo ayé ò tó pa. Ọba wo ni? Ọba tó ní làákàyè tí làákàyè ọ̀dàrú lọ́wọ́ tí ọ̀dàrú mọ́ lọ́wọ́ rí. Ọlọ́run ọba wo ni? Ọba abiyì. Ọba títí ń bẹ pẹ̀lú ọlá rẹ̀ tipẹ́. Ọba tá a bí mọ́tò. Ọba tí ń lo kò lọ́wọ́, ọba tí ò ní gbélé láéláé. Kútùbà tó yẹ o. Kútùbà tẹ̀lé kútùbà tó sáà ní àdìsá ìṣòro ìjà. Òun náà ni kútùbà ẹlẹ́ẹ̀kejì nínú oṣù kọkànlá tí àwa Mùsùlùmí. Mọ̀lúwẹ̀ kútùbà àlìjẹ́rù òkùnkùn. Òun náà ni ìwọ ìmáṣe dáadáa ládùúgbò. Alhamdulillahi alladhi, adá ọpẹ́ fún Ọlọ́run ọba ọ̀gá àgbà. Ọba àwọn ní ọba tí ń bẹ síwájú kí bẹbẹ tó máa bẹ. Ọba tó tún máa ṣẹ́kù nígbà tí gbogbo ọ̀rọ̀ ẹ̀ka tí wọ́n ń pè ní bẹbẹ ọba bẹ mọ́, Ọlọ́run náà lọ́ba tí yóò máa ṣẹ́kù. Amara bilibiri, Ọlọ́run yìí ló pa wá láṣẹ. Ọlọ́run ní ẹ máa ṣe dáadáa. Ìyàwó ṣe dáadáa sọ́kọ rẹ̀. Ọkọ ṣe dáadáa síyàwó rẹ̀. Ìwọ ọmọ ṣe dáadáa sóbí rẹ méjèèjì, ẹ̀yin òbí, ẹ̀yin ẹ̀ ṣe dáadáa sáwọn ọmọ tẹ́ bí. Ẹni ayẹ̀ ní baálẹ̀, kó ló ń ṣe dáadáa sáwọn tí ń jẹ baálẹ̀ lé lórí. Àwọn tá a joyè lé lórí, ẹ jẹ́ káwa náà ṣe dáadáa sẹ́ni tá a ń wò lé lórí. Kó lórí náà lè bàjá jáde nínú àwọn tiwa náà. Wassalatu wal ihsan. Ọlọ́run dà wá pọ̀ lórí wípé ká máa ṣe dáadáa. Àwọn tá à ń bára wa gbé ládùúgbò, ẹ jẹ́ á fìdùnnú bára wa gbé. Bá a bá fẹ́ràn ara wa ládùúgbò tá à ń gbé, ogun ò ní wọlé wá bá wa ká mọ̀ mọ̀ bí ogun ti wá. Ẹ̀yọ́ bá ní ìdílé lórí. Wàá lọ́mọ ní òkú wal-qati'atu. Ọlọ́run ti pa léèwọ̀ fún wa, ó ti sọ di èèwọ̀ fún wa wípé ká máa gbé ìwọ̀ tí ń bẹ láàrin ara wa látara ká máa ṣe dáadáa síra wa. Ọlọ́run kọ̀ fún wa ká má hùwà tí ò dá síra wa, wà súlìmọ̀, ká má ṣàbòsí. Ẹni tó ní kó fẹ́ni tí ò ní, ẹni tí ò ní mọ́yà ròpin, ọba tó fẹ́ni tó ní lónìí bọ̀ wá fún wọn náà tó ní tí wọ́n náà lọ lọ́rọ̀ lọ́la. Ìdí wọn pè ní ọ̀la kálukú. Bàbá ti
لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آتي محمدا وسيلة والفضيلة ودرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، إنك لا تخلف الميعاد. آمين.
الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، فأحينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين، الحمد لله رب العالمين. صلى على النبي الكريم.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق وعلى آله إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Adá ọpẹ́ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àsàlátù ọlọ́mọsábà múládà rẹ̀ bá àná Muhammad. Àtànábì àtàwọn ará ilé ànábì àtàwọn sàábà ànábì ọlọ́mọsábà sàlékún kẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwọn àfáà wa lápapọ̀ tí wọ́n ti lọ ọlọ́mọsábà sàlékún kẹ́ sígẹ̀ fún wa. Àwọn àfáà wa tí ń bẹ láyé lé ní ọlọ́mọsábà tí wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ má jẹ́ kí ilé wọn ó da oró Ọlọ́run.
Àwọn òbí wa tí ń bẹ láyé, Ọlọ́run ọba ò mọ́sàbá fi gbà rọ̀ wọ́n lọ́rùn, má fi gbà ní wọn lára. Àwọn òbí wa tí wọ́n ti kọjá tẹ̀sán, Ọlọ́run mọ́sàbá kẹ́ni kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí wọ́n já sáájú ní díẹ̀ sìn lónìí táwọn wò wọn láì kọ́ sí dáadáa, Ọlọ́run má pa náà má lẹ́nu ilé ẹnì kọ̀ọ̀kan wọn. Ìrún kan lè yóò kí tí ò ní kí mi máa ọlọ́mọdé àfẹlẹ́ ìdágbére fáyé. Ìmáàmù wa, ọlọ́mọsàbà sàlékún dáadáa fún yín. Bàbá wa Fọlárìn, ọlọ́mọsàbà lọ́rẹ̀ mí wọn. Aláàjì wa Haruna Ibrahim, ọlọ́mọsàbà lọ́rẹ̀ mí yín. Bàbá wa Òṣìbàjò, ọlọ́mọsàbà gbàdúrà yín. Gbogbo ẹ̀yin bàbá wa láàyè yìí lórí Aláàjì wa Ọ̀túnba, ó fi kárí gbogbo yín lápapọ̀, ọlọ́mọsàbà dúró tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn afá láàyè yìí tó fi lórí gbogbo ẹ̀yin tọ́lọ̀ níkẹ́ fún wa, àfa wa orí ló pé, àfa wa Muhammadu Kọ́ọ̀fì, àfa wa Muhammadu Jami, ọlọ́mọsàbà dúró tẹnì kọ̀ọ̀kan yín. Gbogbo àwọn ọ̀dọ́ ní Fọlárìn, Ọlọ́run má da ẹnì kọ̀ọ̀kan wa láàmú, Ọlọ́run má fara ní ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo onílé àtàlejò wa, ọlọ́mọsàdúró tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin ìyá wa nínú Ìsìláàmù tẹ́ fọjà lẹ̀, tẹ́ fi lélẹ̀, tẹ́ fi sẹ́lẹ̀, tẹ́ wájọ́ sí ní Fọlárìn, àlùbáríkà tó pọ̀ ọlọ́mọsàdá sínú sẹ́yìn kọ̀ọ̀kan yín. Gbogbo ẹni ó jẹ gbèsè, ọlọ́mọsàbá san. Gbogbo ẹni tí ò tí ì jẹ, ọlọ́mọdé òjò arógún gbèsè. Gbogbo tí ń pẹ́ nìkọ̀ọ̀kan wa láyà, ọlọ́mọsàsọ́ èdè lọ́nà fún wa. Gbogbo bí bàtà ti ń tẹ̀ nìkọ̀ọ̀kan wa láyà, ọlọ́mọsàbá bí yá rẹ̀. Ní tí ń dojú kọ nìkọ̀ọ̀kan wa ní wákàtí níṣòro, ọlọ́mọsàbá bí wó. Àánú ọlọ́mọsàdó lẹ́yìn kọ̀ọ̀kan wa bá. Má jẹ́ ká gba àgbà sí àdúrà, ọlọ́jà bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọ́n gbà. Wàhálà wa lórí iṣẹ́ wa, lórí ọmọ wa, lórí ara wa, má jẹ́ ó já sásán Ọlọ́run. Iléyá dojúkọ wá wa náà dojúkọ, ọlọ́mọsàdó bá wa láyọ̀. Gbogbo ẹni tí ó pẹran, ọlọ́mọdé ọbẹ̀ nìkọ̀ọ̀kan ó sílẹ̀. Bó ṣe wù kórílẹ̀-èdè yìí ó le tó, má jẹ́ tí wọ́n ó lè bẹ́ẹ̀. Ọlọ́mọsà farajẹ̀ wá. Gbogbo àwọn olórí wa, mọ́sà bá pẹ̀rọ̀ sí wọn náà. Ọlọ́mọsà fún aláwọn èèyàn dáadáa tó ṣe é. Wọlé àbúrúkà náà wà Muhammad. Bó ṣe wù kórílẹ̀-èdè Nàìjíríà ó gbóná, má jẹ́ lé wọ́n gbóná. Má jẹ́ lé wọ́n gbóná. Má jẹ́ lé wọ́n gbóná. Wọlé àlà hawla wala ìlà. Gbogbo aláboyún, Ọlọ́run jẹ́ kí wọ́n sọ ní rọrùn. Gbogbo òkúta ní ọlọ́mọsàbá kan. Bisimilahi qul huwa Allah. Bisimilahi Rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awnaka kama amartana fa ajibna kama wa'adtana. Ya zal jalali wal ikrami, innaka la tukhliful mi'ad. Laka al-hamdu shukra wa lakal madu fadla wa anta rabbuna haqqan wa nahnu abduka riqqa wa anta rizquka a'la. Allahumma ya muyassir al-asir taysir alayka yasir ya jabir al-asir kathir ya fakak al-yasir ya man la yahtaju ila bayan wa tasir adatu laka siratu wa anta bina Bashiru innaka ala kulli shay'in qadir. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró táwọn ẹni ọlọ́run, ọlọ́mọsábà dúró tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ní pé káṣírí àwọn ẹni ọlọ́mọtò, ọlọ́mọtò sí ẹnì kọ̀ọ̀kan yín. Wala la hawla.
لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماوات أن يرسل عليكم حاسبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن قل إنما علمه عند الله وإنما أنا نذير مبين. فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله أو رحمني